الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، والصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tó já sí pé tí ìdẹ̀ra ó bá pé lára èèyàn láyé ní pípé kan tí ó pé pérépéré tí ò sí ẹ̀dínkù kan nínú, ìdẹ̀ra Ọlọ́run ọba ní ó ṣáájú onítọ̀hún. Bọ́lọ́run ọba ní láti kẹ́ onítọ̀hún, bó tilẹ̀ wù kó gbìyànjú tó, yóò máa na ọwọ́ sí ìnáwó òní kan láyé. Àbí Ọlọ́run oore wa, má jẹ́ kí aburú ọwọ́ wa ó jẹ́ ó jìnnà sí wa, má jẹ́ kí aburú ọwọ́ wa kó má lè jẹ́ kí ọwọ́ wa kó tó, má jẹ́ kí aburú ọwọ́ wa kó ṣe wá lẹ́nu ṣìkà ní kí ni oore wa yóò tó wa lọ́wọ́ báyìí àti wá lùgẹ́ bí oore yóò ṣòro fún wa. Ọba yìí la dúpẹ́ fún. Àwa bẹ Ọlọ́run náà wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni rí ló jẹ́ fún wa, olùfinimọ̀nà wa ló jẹ́. Dáadáa ànábì sí wa ó pọ̀ kọjá. Ọlọ́run bá wa kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó bá wa kẹ́ gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni ire tí wọ́n sin lọ́wọ́n ọba pẹ̀lú ànábì. Bá wa ṣe ìkẹ́ yìí ní ìpẹ́ pín kó kárí fi dórí àwọn sọ̀hábà, àwọn ẹni ire, àwọn ẹni tí wọ́n mọ́ tọkàntọkàn, àwọn ẹni tí ìgbàgbọ́ wọn fi lágbára jù nínú àwọn ẹrú tọ́lọ́run dá sáyé, tí wọ́n dúró ti ànábì, tí gbogbo ohun tọ́lọ́run bá fún wọn pátá, ọ̀rọ̀ kan tó fẹ́ ṣẹlẹ̀ orí ẹ̀ náà kú sí. Ọlọ́run bá ṣe àlùjánnà Firdaus ní ibùsùn wọn, kó ṣe ipò wọn ní ipò tó ga fún wọn. Gbogbo àwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé ti ànábì fi di ọjọ́ ẹ̀san, Ọlọ́run bá wa kí àwọn náà. Ọlọ́run bá wa yọ àwọn náà kó nu kẹ́ náà, kó kà wá kún ẹni tó kẹ́ láyé, tó kẹ́ ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. À ń gba eré ètò yìí fi kí àwọn bàbá wa, àwọn bàbá wa ṣe Sefudin Àríkọ́ṣe láwọn ẹni tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀. Ètò ń pé kí ayé máa rí wa gbọ́, ká sì máa jẹ àǹfààní lára wa níwọ̀nba ohun tọ́lọ́run fi mọ̀ wá. Kọ́lọ́run má ti bí ìmọ̀ mú wa, Ọlọ́run má jẹ́ ti bí ìmọ̀ rojọ́ tí ó yẹ ká rò níwájú rẹ Ọlọ́run.
Má ṣe ìmọ̀ yìí ní ìbáwílẹ́jọ́ fún wa lálùkìyámà Ọlọ́run. Alágbára kan ànọ́gbọ́n kan ànítì kan Ọlọ́run. Bá ṣe mọ́ láwa yìí, bá ṣe mọ́ láwa yìí, bá ṣe mọ́ láwa yìí Ọlọ́run. Wọ́n ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn bàbá náà àtọrọ fún wọn bí kọ́lọ́n kó bá fi wọ́n lọ́kàn balẹ̀ jù báyìí lọ, kọ́lọ́n kó bá ṣe àlékún ọlá ọlà fún wọn jù báyìí lọ, kọ́lọ́n kó fún wọn ní àgbọ́yé ẹ̀sìn jù báyìí lọ, kọ́lọ́n kó ṣe wọ́n ní irinṣẹ́ Islam títí kanlẹ̀, kó má ṣe wọ́n lẹ́ni tí ń ṣòkè sódò, má ṣe wọ́n ní òṣè mùsùlùmí ṣẹbọ òṣogun. Ọlọ́run má ṣọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ o. La hawla wala quwwata illa billah. Gbogbo àwọn àfáà tí wọ́n ń gba eré okùn yìí báyìí fèjíṣẹ́ fún gbogbo ayé, má ṣe wọ́n ní àtùpà tí ń tan ìmọ́lẹ̀ fún gbogbo ayé tábẹ́ tiẹ̀ náà tó ṣókùn. Gbogbo ibi tá a kù sí, Ọlọ́run kó tún wa ṣe, Ọlọ́run kó ṣàforíjì fún wa, Ọlọ́run kó fọ̀ wá mọ́ kó tó pa wá níbi àforíjì ni kó fi fọ̀ wá mọ́. Ọlọ́run alágbára yẹ o. Gbogbo àwọn ẹni tí àwa ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún tí wọ́n ń gbọ́ wa yìí, Ọlọ́run dákun mọ́ṣàbá wa ṣàánú tiwọn náà. Ọlọ́run má fìyà jẹ wọ́n o, wọ́n jẹ́ àmọ̀ṣì, wọ́n jẹ́ mọ̀ dààmú láyé wọn. Ẹni tí ó ṣì àti ìdààmú ń bẹ nínú ìgbésí ayé, Ọlọ́run dákun bá wa ká kúrò fún un. La hawla wala quwwata illa billah. Àwa bẹ Ọlọ́run fún gbogbo àwọn ẹni tí wọ́n fi wá fi hàn ayé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí àwọn náà kàn hàn dàbúrú. Ọlọ́run kó bá wa jẹ́ káyé wọn kó dáa fún wọn, kó sunwọ̀n fún wọn, káyé wọn kó rọrùn fún wọn, kó tutù fún wọn, má jẹ́ rí ìdààmú kan o. Gbogbo ìtàn bá ní ìdààmú pátá, ṣe ní àgbéga ọlá fún wọn láyé ní kọ̀kọ̀ sáré gbọ̀ngbà kìyàmà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, ọ̀rọ̀ tó yẹ kí á dì mú láyé tá a fi ní sọnù, tá a fi ríran, tá a fi mọ̀nà tààrà náà Al-Qur'an. Ọ̀nà ọ̀kan tá a lè dì mọ́ tá a fi rí ayé lò, sàárè wọ̀ fi ní ṣòro fún wa, gbangba kìyàmù òfin ní mú ìdààmú lọ́wọ́, òun náà ní ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Èyí tó wá burú jù náà láyé, àlámọ̀rí láyé, òun náà ní gbogbo ohun tí a ń dálẹ̀ fúnra wa nínú ẹ̀sìn pé ọ̀nà báyìí la fẹ́ gbà fi ṣe, òun ló burú jù, ó sì yẹ ká jáwọ́. Nítorí pé kí n gbogbo ohun tó wá jẹ́ àdádálẹ̀ láyé, ohun tó jẹ́ àdádálẹ̀ láyé, àánú ni o, àánú sì ní iná nílé ẹ̀, kọ́lọ́mọdé àtọ́ iná wò. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ fún wa lénìí, òun náà ní ọ̀rọ̀ nípa ọlá èyí tí ń bẹ fún Ayatul Kursi, tí àwọn bá ń pè ní Ayatul Kursi. Ayatul Kursi, aya kan ní títí ń bẹ́lẹ̀ tipẹ́ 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 tipẹ́, ó sì ní ọlá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá tí ó sọ̀kalẹ̀. Àǹfààní sì pọ̀ lára ẹ̀ gan tó kọjá bẹ́ẹ̀. Ní ohun tó já sí pé mùsùlùmí sàn án láyé kan ò gbọdọ̀ fi Ayatul Kursi fi ṣeré níbi kíkọ́, níbi kíkọjúmọ́ kíkọ́ láti mọ̀ ká, níbi pé a mọ̀ ká bó ṣe ó kan lílò rẹ̀, tí lílò yóò padà jẹ́ ká rí èso ohun tí à ń lò ó fún. Now, Ayatul Kursi nínú àyà tó lágbára nínú Al-Qur'an nínú ọ̀nà gbé wà tá láti ró mọ́. Àkọ́kọ́, Ayatul Kursi, àyà ìwòsàn ni. Àyà kí ni? Ìwòsàn tá a fi ń ṣe ìwòsàn fún yàn. Lórí jásí pé bí a bá ń ṣàárẹ̀, Gbé omi tá a ka Ayatul Kursi yìí sínú ẹ̀ fún, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bá àlékè ọlá, òun tó wọn ní àlàáfíà. Àwọn wá kó ìgbàgbọ́ tó fẹ́ fi kà, ìgbàgbọ́ tó fẹ́ fi kà. Ó wá kó ìgbàgbọ́ ẹni tá a gbé fún gan lára mẹ́kó mu, nítorí pé a gba oògùn gbọ́ jọba tó sọ Kùránì kalẹ̀ lọ. A gbọ́ oògùn gbọ́ jọba tó dá oògùn gangan, tó dá gangan. Ọlọ́run dógùn, àti wá gbọ́ oògùn gbọ́ jọ Ọlọ́run lọ. Ẹni gbó burú. Ẹni tó dá nǹkan, ìhun tó dá yẹn, a gbà á gbọ́ ju ẹni tó dá nǹkan náà lọ. Wọ́n tó ń sì ní mọ̀ nípa nǹkan náà jù yín lọ. Ọlọ́run tó dá oògùn tó fi ṣe ìtìnà fáyé, ó mú oògùn jù wá lọ, ó mọ̀ gbọ́nà àbúrò ni. Ó sì ṣàlàyé pé báyìí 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 lè mọ́tọ̀. Ṣùgbọ́n wàá ní ìgbàgbọ́ sí oògùn ju kíni Ọlọ́run ọba lọ. Nínú ẹ̀ ni pé kò sí àgbàgbọ́ lónìí mọ́. Ihun tó fà á tá a fi sọ bẹ́ẹ̀ ní pé àyà Qur'an láti gèdèlẹ̀ ìwòsàn ni. Ìwòsàn méjì ló wà fún. Ìwòsàn àárẹ̀ inú ọkàn ló fi já sí pé tó bá ń ṣàárẹ̀ inú ọkàn tó dá Ọlọ́run ọba màmá tó láhùn tó lọ́tún ló sì kankan sẹ́, lọ kọ́ alukur'an. Tó bá kọ́ Qur'an tó mọ̀ tó mọ̀ rẹ̀, àìsàn yóò lọ kó nú ẹ̀mí ẹ̀. Tó bá jẹ́ ọ̀ṣẹ̀bọ láyé, àbòrìṣà nǹkankan, tó bá fẹ́ dá làáfíà, lọ kọ́ alukur'an ní kíkọ́, kíkà, mímọ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, ọba mọ̀ bẹ́ẹ̀ sẹ́, lágbára Ọlọ́run, ohun tó wà nínú ẹ̀mí ẹ̀ yóò kó mẹ́. Torí ọkàn lọ̀gá gbogbo ara. Tó bá ti bàjẹ́, wàhálà ti dé. Ọkàn yẹn láwa ìwòsàn fún ná láfi rí ìsinmi níbi àwọn tọ̀hún tó ṣẹ́kù. Tí ó bá síbẹ̀, á fi ìdààmú lu ayé náà, á fi ìdààmú fi kó láyé náà, á wà lọ kó sínú ìdààmú náà kìyàmà. Kọ́lọ́ mọ́ sọ̀rọ̀ ìkọ̀kan wa bẹ́ẹ̀. Ǹjẹ́ wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Qur'an shifa, ìwòsàn ló jẹ́. Ayatu Kursi nu Qur'an ló sì wà. Ayatu Kursi kí ni nu Qur'an kí ni ló gbé wà. Tọ́. Ọ̀tọ̀ ní pé ó kà á sómi ó mú, ọ̀tọ̀ ní pé ó ń kà á lẹ́nu. Ọ̀tọ̀ ní kí ni ó ń kà á lẹ́nu lọ́la tó wà fún nìyẹn. Ọlá mi, Ayatu Kursi tí a bá kà á, tó bá ń kà á láyé ẹ̀, inú Ọlọ́run á máa dùn. Nítorí pé nìkan ò lè ka Qur'an bí a ṣe sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam lórí ètò bó ṣe kó kà á, kọ́lọ́run wa bínú sí i. Ẹ̀hẹ́ o. Wọ́n ló yà fura sí rẹ níbi kí ni tó fà á tó lọ́run fi bínú sí ẹ pẹ̀lú kó ń ka Al-Qur'an. Ayatu Kursi yìí ńkọ́ náà Al-Qur'an lòun náà sì wà. Dání láti fura sí jama. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ọlá tó wà fún ọkàn nìyẹn. Àyà kan ló sì jẹ́ tá a fi ń ṣe rúkìá fún yàn. Ọ̀fẹ́ gbọ́ sí lérí o. Ọkàn máa kà á fún náà ni. Àrí. Yóò gbé tí kalẹ̀, ó máa kà á sí lótí. Kò kà sí lérí lágbára Ọlọ́run. Nígbà ń bẹnu ara ẹ̀ ńkọ́, kí náà yóò wá ibì kan gbà lọ. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run má dààmú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ayat Kursi nínú ọlá tó wà fún òun ní pé níjọ́ kan báyìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó pa Abu Huraira, ó pa á láṣẹ ní pé ọ̀rọ̀ zakatul fitr, òun kó jẹ́ni tí ó jẹ́ aṣojú rẹ̀ tí ó máa mójútó. Ilé tó wà, kọ́kọ́rọ́ ẹ̀ ọwọ́ ẹ̀ ló wà. Ànábì pa Abu Huraira, ó pa ní àṣẹ bẹ́ẹ̀. Ó sì mójútó náà. Kí ló wá ṣẹlẹ̀? Ó wá di pé Abu Huraira ó wá rí ẹnìkan tí Onítọ̀hún wọlé tó jí nínú oúnjẹ náà. Abu Huraira radiyallahu anhu, ó rí ń pórí ọgbà mú. Ó wá ní ọ̀rọ̀ ẹ̀ ọdọọdọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní kó dákun kó mọ́ gbọ́dọ̀ tó ń débẹ̀. Ọba dọ̀là, òun ní wà mọ́. Àwọn tó sùn débẹ̀, òun fẹ́ jẹ, àwọn ọmọ tó ń gán fẹ́ jẹ, àwọn aráàlú tó ń jẹ, àwọn afilẹ̀. Abu Huraira kó tó gbẹ́nu lọ́rọ̀ yìí fún Ànábì wa Muhammad pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ànábì ní madha fa'ala asiruka al-bariha. Èrè Abu Huraira, àti tí máa bẹ́ẹ̀ kí ni tó dára ní òru májú. Abu Huraira ní báyìí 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 ni o. Ànábì ti ríran rí gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí ìmọ̀ tọ́lọ́run fi mọ̀. Wá àfà mọ́dàbà àmọ́ kọ̀kọ̀ o. Ààyè o. Kọ́má ní súnà ànábì ni. Àwọn nǹkan kan wà tọ́lọ́run fún ànábì. Má bá ànábì jowó ẹ̀. Má bá pinnu ẹ̀ fìyẹn lẹ̀. Gbogbo wọn ní mà nígbà ìpa ìmọ̀ kọ̀kọ̀ èhé o. Ànábì ní law kuntu a'lamul ghaib lastakthartu minal khair wa ma massani as-su'. Nínú Qur'an ni o, tó ń bá nínú kọ̀kọ̀ ní sẹ́. Èrè tó ń ṣe yóò tó pọ̀, aburú kan sì ní ṣe òun. Ń já sí pé ìmọ̀ kọ̀kọ̀ Ọlọ́run ló ní alimul ghaibi fala yudhiru ala ghaibihi ahadan. Ìmọ̀ kọ̀kọ̀ òun ló ní, kò sì fi mẹ́nìkan illa man irtada min Rasul. Àyàfẹ́ tó bá yọ́nú sínú òjíṣẹ́ nìkan wà màyí màyí òjíṣẹ́ Ọlọ́run tí jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ti tiẹ̀ ó débi tànàbí Muhammad sallallahu alaihi wasallam, má fi ẹ̀ta yìí yẹ mọ́. Ìmọ̀ kọ̀kọ̀ gbàgbé lérí ẹ̀. Ìmọ̀ gbangba ní kọ́ máa wá, ìmọ̀ gbangba ní kí ni Al-Qur'an máa ń pẹ̀ dáadáa kó gbọ́nú ẹ̀ jìnnìjìnnì àti súnà tànàbí Muhammad. Èyí tó bá ń jẹ́ ìtọ́lọ́run fi ń hàn ẹ́ tó jẹ́ nǹkan kan jẹ́ kó wà láàrin kó sì wà nínú ẹ̀ bẹ́ẹ̀, má polówó. Ọdí yé. Kọ́lọ́run kó gbà fẹ́ni kọ̀ọ̀kan wa. Náà, wọ́n wá fún Ànábì ní ìró pé báyìí báyìí bó ṣe lọ gbà ní. Ṣùgbọ́n gbà tó sọ̀rọ̀ báyìí báyìí, òun ti fi lọ ti lọ. Ànábì ní ẹ yóò wá ọjọ́ kejì, yóò wá. Ànábì máa gbó kúrò ní ṣe ìtọ́ ẹ̀ olú ẹ̀. Wọ́n di ọjọ́ kejì, wọ́n tún yọ dé, ó tún wá jí bákan náà. Abu Huraira tó gan mú. Kébí wàyí sọ pé ọ̀fẹ́ wá mọ́ ọjọ́ kejì. Ọ̀nà ọ̀fẹ́ wá mọ́, àtúnyẹ ẹ náà ni. Báyìí kọ́ mọ́ bínú. Báyìí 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 ni, báyìí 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 ni, ebi náà ni nǹkan kan. Kò burú. Ọba di lọ́la, tuntun yá jí nǹkan mọ́. Abu Huraira ó ní ọ̀rọ̀ ọdọọdọ Ànábì, ó ní kó dákun tó tọ́lọ́run. Abu Huraira kó tó pẹ̀lú lọ́rọ̀ fún Ànábì, Ànábì ní madha fa'ala asiruka al-bariha. Ẹni máa wọ̀ ẹ́ náà kí ló ṣe lóru mọ́jú? Abu Huraira tó ní wàhálà dé Ànábì. Wọ́n ti rí náà rí kíní yìí. Wọ́n fún ní ìrò. Ànábì ní wa ọ̀rọ̀ ló sọ, yóò tún padà wá. Yóò padà wá. Ó di ọjọ́ kẹta, bàbá yìí tó wá, ó tó wá jí bákan náà. Wá tòní yìí, ó lọ́dọ̀ Ànábì, kò sí ohun tó lè ṣe sí. Ó ṣìpẹ̀ fún lọ́tún lósì nǹkan kan. Náà ní kò burú, òun ti gbọ́. Àmọ́ òun ni wọ́n fún kinní kan. Kinní náà tí bá ti ń lò sẹ́, ń pọ́ lè, ó lè ó jí nǹkan ẹ̀. Àbó lè wọlé wá jí nǹkan. Wá kinní ẹ má ṣì mí gbọ́ yé o, ọ̀dọ̀ lọ kó mi níyà sí gbangba ta lọ kò sí lọ sùn nínú ilé. Ọ̀fun lè ló ń jẹjẹ ni o. Kẹ̀kẹ́ tó gbé dé, tó sì máa ń wí tó gbé sí yẹn, agbo àwọn olè ni, ò tí lọ́rùn ò ṣe nǹkan kan. Ní tawakkaltu ala Allah, èyí ò tawakkaltu ló lò fi ẹ́ lẹ̀. O ti kẹ̀kẹ́ lọ́rùn ò ṣe nǹkan kan, o fi ń gbọ́dọ̀ ká fi ṣe tó ti tó fi mọ́ ta. Ohun tó Ànábì sọ ló aqilha wa tawakkal ala Allah. Olóògbélé yẹn, wọ́n á fi lẹ̀ bẹ́ẹ̀ gbalaja, ọ̀tún wá kódà, òfin lẹ́nu náà ni, ń ṣiṣẹ́ láyé gbogbo àgbé. Òfin ta kóhun ti ka irọ́ ló pa. Òfin lè ló ń jẹjẹ ni, tó bá tẹ̀ gbẹ̀san, àmọ́ wọn náà, ohun tó ti yẹn ó jìyà ẹ̀. Kọ́lọ́run kó tó ẹnì kọ̀ọ̀kan wá ṣe.
Ó ní tí wọ́n bá wà nínú ilé, tó bá kà á sínú ilé, ó lè ní mọ ọ̀nà ilé ẹ̀dẹ́gbẹ́ tó fi wọ̀ bẹ̀. Wọ́n fún Abu Hurairah bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ń bẹ́ kí ni? Ayatul Kursi nǹkan kó máa kà á níbi tó ti ń kó zaka sí yẹn, ẹnìkan ò lè ṣílẹ̀kùn bẹ́ẹ̀. Ẹnìkan ṣe kí ni? Kò lè ṣílẹ̀kùn bẹ́ẹ̀. Ń já sí pé àwọn tí wọ́n dábàá bí kí ni àwọn làwọn táwọn máa ń wọlé láì kanlẹ̀kùn, irọ́ ló pa. Ayatul Kursi yóò dé mọ́lẹ̀ síbẹ̀. Àwọn mùsùlùmí àmọ́ yẹ. A ní ìgbàgbọ́ sí pé ká so nǹkan mókè fólè, ìgbálẹ̀ sókè fólè pẹ̀lú kíní tíírín, bíríkì de 15 ká sókè pẹ̀lú àgbà gbọ́ ju Ayatul Kursi lọ. Kí ló fà á? Aláǹkọ́ba tó ní Ayatul Kursi nǹkan àgbọ̀ba náà gbọ́ tó fà á ní. Ọlọ́run ní àá èyí mo dá olè, mo sì dá burú, mo dá nǹkan báyìí fún mi. Èmi náà gan mo ní kùrùsí, ọ̀rọ̀ mi ni. Ọlọ́run ò dá kùrùsí yìí o, ẹ̀ ń gbé mi sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, Ọlọ́run ò dá kùrùsí yìí o, Ọlọ́run ló sọ kùrùsí yìí o, ó sọ ọ́ lẹ́nu báyìí. Kì í jẹ́nu tó ayé o, kẹ̀mọ́ tí mi gbọ́ ẹ dákun. Ọlọ́run sọ lọ́rọ̀ nítorí pé Kùránì ṣe ohun tí Ọlọ́run bá tó dá àárín yẹn yẹ ká gbọ́ yé dáadáa. Kùránì tá ń kà yẹn, Ọlọ́run ò dá o, ṣùgbọ́n fẹ́yì tí wọ́n kọ́ sí inú ẹ̀dá Ọlọ́run ló gbé wá. Ṣùgbọ́n kíkà tá ń kà mí kul huwa Allahu ahad mú kà yẹn nísìnyí lápèjúwe, kì í ṣe ohun tọ́lọ́run dá o, Ọlọ́run sọ ọ́ lọ́rọ̀ báyìí ni. Ọtí Ọlọ́run ṣe kí ni ó sọ ní ọ̀rọ̀ tó bá nípa wá sọ pé Kùránì ń gbé ohun tọ́lọ́run bá dá ni, ǹjẹ́ gbọ́ Ọlọ́run bá kì í sọ̀rọ̀ nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ohun tí jẹ́ Islam pátá yóò wò ń bẹ̀ lẹ́ẹ̀kan náà. Madhabu àwọn èèyàn kan ni mo fi ní kí n yán bẹ̀ dáadáa, kọ́lọ́ máa ba ìgbàgbé ẹnu kọ̀ọ̀kan wa jẹ́. Náà a rí ǹjẹ́ kò sí nǹkan wọ́n ní kó máa kà á sílé, tó bá ti kà á síbẹ̀ ó lè níwọ̀n mímọ́. Ọlọ́ bá àdẹ́bọ̀ Muhammad Abu Huraira, ó fún ànábì ní àbọ̀ pé báyìí báyìí báyìí. Wọ́n ní nígbà òun gba mú báyìí báyìí bó ṣe lọ gbà ní, ṣùgbọ́n wọn náà fẹ́ fún un ní nǹkan kan tó ń bá ti ṣe nǹkan náà kọ́ kò ní kí ni tó fún ẹ ní Ayatul Kursi nǹkan láti rí ẹni tó fún ẹ ní Ayatul Kursi, ihun tó sọ fún ẹ òótọ́ ni, ṣùgbọ́n òpùrọ́ ni. Ṣùgbọ́n kí ni òpùrọ́ ni? Ta ló lú ẹ̀ náà ni Ṣèitán. Ṣèitán òun ni wàá bá Abu Huraira ní dáhàrà yẹn. Alábìwá ni ohun tí Ṣèitán tó fún un yẹn pé kó máa lò òótọ́ ni, ṣùgbọ́n ìjó òótọ́ ohun tó fún ẹ yẹn kò tọ́ka sí gbóhùn gẹ́gẹ́ kí lòun náà olóòótọ́ ni, òpùrọ́ èèyàn ni. Ìtumọ̀ ẹ̀mí má jẹ́ kó wá ń jọ́ mi kó tó wá ti sọ fún nìyẹn, tó wá ń jọ́ mi ò fẹ́ gbé nǹkan mi wá nìyẹn. Bí ṣe máa ń wáyé fáwọn àwọn adáhùn ṣe tán yẹ nǹkan wò, máa ń wáyé fún ọ tẹ́lẹ̀ bí kí ni àwọn tí wọ́n yẹ nǹkan wò fún wọn kọ́, àwọn níbi tí wọ́n ń gbà fi ń gbọ́ lọ́dọ̀ àwọn àlìjànú. Àwọn àlìjànú ni wọ́n lọ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run bá wọ́n lọ jí gbọ́, wọ́n bá jí gbọ́, wọ́n gbé wá fún wọn, wọ́n bá gbé wá fún wọn. Òótọ́ ọ̀kan tó bá jí gbọ́, bá gbọ́ ńbẹ̀, wọ́n gbé fáwọn oníṣègùn, àwọn àfi irọ́ sàn àfikún. Ṣùgbọ́n ẹni tó jó lóníṣègùn onímọ̀ pé irọ́ ní gbogbo pé 99 tó kù. Ọyọ̀ kan tán fún yẹn, òun bá sọ jábàdé báyìí sẹ́ ọ̀tán. Àwọn ẹni tí wàá ṣùgbọ́n a wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀ fún ẹ̀kan tó gbọ́ gbogbo tó bá ń lọ ní ẹ ṣe sùúrù, àsìkò kù díẹ̀, ẹ ṣe sùúrù, àsìkò kù díẹ̀, tí wọ́n lọ sọ bẹ́ẹ̀ fún yín. Kọ́lọ́hún kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ Ànábì ńkọ́ ọ̀la ọ̀nà ibà yìí kalẹ̀ fún wa. Títẹ̀ ń gbọ́ mi lé. Tẹ́ ẹ bá wọnú lé yín gàrà lẹ́ẹ̀kan náà, ẹ̀ka Ayatul Kursi. Ọwọ́nú ṣọ́ọ̀bù tí ń tajà ọjà ńlá tó ṣí ṣọ́ọ̀bù lẹ́ẹ̀kan náà tó fẹ́ ká Ayatul Kursi. Kódà ó fẹ́ jáde kó nu ṣọ́ọ̀bù fún ọ lọlé, ká Ayatul Kursi nínú ṣọ́ọ̀bù kótókó yìí, kótókó ní ṣọ́ọ̀bù lọlé. Tó bá wọlé pa wọlé. Àwọn wa gbọ́ o, má ṣàlàyé yọ zaka kó nu owó ẹ o, fún ẹ ńlá kan nìyẹn o. Má ṣàlàyé yọ zaka kó nínú owó ẹ o. Níbi zaka ní ọ̀pọ̀lọpọ̀ olówó ti kọ àgbákò lé ní o tá a mọ̀. Ó sì ní ohun tó fà á tó lọ́n fi gbọ́ zaka kalẹ̀ o, kó má já sí pé nǹkan kan lání kò ṣe o ṣe tán, o tó wá rí èfé gba bòmíì. Jíjẹ́ ní kò sí nǹkan báyìí báyìí máa ṣe nǹkan. Gbogbo àwọn ọ̀nà ẹni kò dí pátá.
Mo fi máa ń sọ, ọ̀pọ̀ olówó wà nù tí ó ṣokùnfà tóṣì fi ń lù wá nù ìlú yìí. Tó bá já sí pé àwọn olówó mọ ẹ̀tọ́ ni, tán sì gbé ẹ̀tọ́ síbi tó yẹ kán gbé sí, òṣì ó dínkù. Kútọ́nu bó ṣe fẹ̀ tó yìí, kán ní àwọn olówó Kútọ́nu jẹ́ milliardaire milliardaire, wọ́n yọ zaka owó wọn ní 25 25 millions wọ́n yọ. Àwa rí olówó bíi milliardaire kíni 30 lápèjú, wọ́n yọ bẹ́ẹ̀ 25 fois 30. Àwọn á gbé fún àwọn tálíkà tó yẹ kí wọ́n gbé fún, òṣì Kútọ́nu yóò dínkù. Islam ìsìnkan ni tó wá láti wá tún nǹkan ṣe. Káwá rí bẹ́ẹ̀ lájàṣẹ́ gbá Àjàṣẹ́ gan tí wọ́n jẹ́ milliardaire, wọ́n yẹ tí wọ́n náà bẹ̀ milliardaire la sọ, àwọn millionnaire bẹ́ẹ̀ ńkọ́? Gbé zaka wọn yọ wọn kó papọ̀ bẹ́ẹ̀, wọ́n á gbé fáwọn tó yẹ kán gbé fún, òṣì ó dínkù. Tí Sàkété ṣe bẹ́ẹ̀, tí Pòbẹ́ ṣe bẹ́ẹ̀, tí Kétu ṣe bẹ́ẹ̀, tí Àjàrà ṣe bẹ́ẹ̀, Tàṣùpá ṣe bẹ́ẹ̀. A ṣe bẹ́ẹ̀ lónìí lọ́dún yìí, ọdún tí ń bọ̀ a ṣe bẹ́ẹ̀, ọdún tó tẹ̀lé a ṣe bẹ́ẹ̀. Ẹni pé Ọlọ́run tó gbọ́rọ̀ kalẹ̀ sẹ́, ó gbé kalẹ̀ lérí ètò ń pé ẹ̀tọ́ bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ sẹ́, ìrọ̀rùn dé sínú ìgbésí ayé yín tó kí ní ìlà ṣàfẹ́kù wàhálà bẹ́ẹ̀ sí. Ẹni tó fi pa títí tó wà lọ gbébọn tó jalè, kí ló fẹ́ sọ? Wọ́n wà ní kò sí, ó ní ká máa ka kò sí ìwù, ká máa ka pàtí ka kò sí ìwù náà tó wọ́n tó wájú alẹ́rù náà ni. Owó tọ́lọ́run gan tí wọ́n náà ń jí nǹkan tí wọ́n lọ́run ní kò yọ gbé fún lágbájá ni, ó sì kó gbọ́n títí ẹ̀. Tọ́lọ́run fi gbówó fún ó ní ohun tó fà á. Ǹjẹ́ bẹ́ẹ̀ kó yé dáadáa, ká má da ọ̀kan pọ̀ mọ́ kan. Ọlọ́run bá mú àgbẹ̀ zaka, zaka lọ mú ẹ̀ wá. Ọlọ́run mú ẹlòmíì wí 25 millions 1 milliard ó ti pọ̀ ju 25 millions bá ṣe báyìí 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 ni. Wọ́n padà bọ̀ jàre kọ́lọ́n kó lóde nǹkan wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé àtàwọn sàhábà rẹ̀ ní àtúkù délé wọn, gbogbo àwọn tán fi tiwọn tẹ̀lé ti Ànábì wa Muhammad fi di ọjọ́ ẹ̀san. Jama, bí tí a ń sọ̀rọ̀ lọ fún wa nípa ọlá tí ń bẹ fún Ayatul Kursi, bẹ́ẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n jẹ́ kó yé wa náà rọ̀ pé ìka Ayatul Kursi fi wá ìṣọ́ fúnnu ilé nípa olè jíjà kò papọ̀ mọ́ pé mi yọ zaka o, àhẹ́ o, mi ṣe sàrà papọ̀ mọ́ o. Zaka yẹn ọ̀ranyàn ni, sàrà tọ̀hún kì í ṣọ̀ranyàn. Sàrà ni a fi ń dí zaka lé. Bí sàrà yẹn sẹ́, Ọlọ́run fi ẹ́ lẹ̀ pé bó bá ṣe tó ni kò fi ṣe. Àmọ́ zaka yẹn, Ọlọ́run fi àlà sí pé báyìí ni kò ṣe. Gbogbo ohun tó bá ní ní èrè àtọ́jú owó àti ohun ìní tó kó pamọ́, ó pín sọ́nà kí ni ọ̀nà 40 ẹyọ kan náà fi yọ zaka. Tó bá pín 1 milliard sí 40 ní ìsìn ọ̀dọ́ ni mo sọ fún ẹ, 25 millions, kò wó dáadáa. N bá ṣì sọ náà ni kò dáa, kò ní sákèsí o. Rárí káwá ni mo ṣe sọ yìí àṣìbẹ̀ jàmá ẹ̀yin náà ẹ rí fírẹ́ṣì. Àmọ́ kí ló sún wa débẹ̀? Ìfẹ́ owó tá a ní sí owó ju ọba tó dá owó gangan lọ, tá padà fowó lẹ́njọ́ kan tá lọ bá ọba náà. Kí la fẹ́ sọ níwájú Ọlọ́run jàmá? Kí la fẹ́ sọ níwájú Ọlọ́run pé nǹkan báyìí tó fà á nìyẹn? Àṣìyá sọ pé ìfẹ́ owó ló fà á ní fi zakala. Èyí náà bàbá yìí imagine, ẹ wò ó ń pẹ́ síbẹ̀ lóòótọ́, ẹ wo bí nǹkan ṣe lọ. Ta ló fẹ́ gbé owó fún, tó fẹ́ gbé owó fún, tó wà ṣépè fún ẹ? Kò sẹ́ni tó fún zakana láyé tí ò ní ṣàdúrà fún ẹ. Àdúrà tó ń ṣe fún ẹ yẹn sẹ́, sábàbí ńlá kan ni ó jẹ́ tí Ọlọ́run fi gbé pò ẹ̀gà. Ẹni tó bá mọ̀ pé èmi ẹ̀ lágbájá ló fún mi nǹkan báyìí, àá kò ní fojú rẹ fi wọ ẹ nínú gbèsè ayé ẹ, yóò fojú rẹ fi wọ ẹ. Kọ́lá kó bá a tó lù náà ṣe.
Kọ́lọ́n kó dúró tì wá ju báyìí lọ. Zaka máa ń ṣokùnfà ìfẹ́, ìsì máa ń ṣokùnfà pé kí owó yẹn kó máa ní ìdàgbàsókè. Tọ́lọ́run bá mú ẹ lónìí, máa ṣàtànṣe ọkọlọ́run mẹ́lọ́la àtọ̀túnla o. Ìwọ tó bá ti wá ṣe rí ń pé 30 ọdún àbógún ọdún àbí 10 ans lọ fi kíní ẹlẹ, àwọn afáàní kíyàn san ni o, pẹ̀lú bá fèrè sí ni kíyàn san ni o, ọjọ́ Ọlọ́run gbèsè ni o. Àwọn ẹrú sí Ọlọ́run tó fẹ́ gbà fi kó gbé nǹkan fún wọn kó fi gbàdá fèrè sí ni, kò lè dí owó ẹ̀ kú o, ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀, kò ní dínkù, yóò máa lè sí ni. Ǹjẹ́ Ayatul Kursi nǹkan àǹfààní tó wà fún mi ẹ̀kọ́ àpapọ̀ má gbé ní àyèmọ́ yọ zaka, àyèmọ́ zaka bá wà nínú owó ẹ̀ tó bá rí kó ṣe kí ni kò fi ara wọn. Náà ǹjẹ́ Ayatul Kursi ọ̀la tó wà fún wọn nìyẹn. Ẹlẹ́kẹta bí ẹlẹ́kẹrin sì ni Ayatul Kursi, tó bá bọ́ sí ní bẹ́ẹ̀dì ẹ̀ gàrà lẹ́ẹ̀kan náà tó fẹ́ sùn, tó ka Ayatul Kursi àti àyà tó wà ní ìparí Bákọ́rà yẹn tó kà á tó fi sùn. Lam yazalillahu alayka hafizan. Ọba àlekíọ́lá kò ní yẹ kò ní bò lẹ́ni tí ó fi wà lẹ́ni tí ó máa ṣọ́ ẹ títí ó fi mọ́. Ẹ̀wọ̀n dàbí ṣe ra wa. Mùsùlùmí tó fẹ́ sùn, wọ́n á gbé àwọ̀ tó ń dìpọ̀ mọ́ nǹkan. Tó kàn ìyá mi sùn àtẹ̀mí lọ ní òun kí n jíire o, àwọn ọmọ mi gbogbo ti lọ sùn kan jíire, òbí tó gbàgbọ́ ẹ̀ sí. Yóò wá ṣe ní fún wákàtí kan, wákàtí kan náà fún wákàtí kan. Ayatul Kursi ìṣẹ́jú mélòó? Àwọn ọ̀rọ̀ sùn ìṣẹ́jú mélòó? Wọ́n tún wà très très efficace wọn àwọn ọdún kan rẹ̀. Tọ̀hún yẹn fún rẹ̀ ló fa burú sínú ìgbésí ayé fún rẹ̀. Kà á bẹ́ẹ̀ kpọ̀n látòní lọ bó ṣe ń wò mí báyìí lọ́kọ́ Ayatul Kursi àti parí Baqara. Tó bá fẹ́ sùn, fi kọ́ àwọn mẹ́, fi kọ́ àwọn ìyàwó kẹ́ ẹ máa ka kẹ́ ẹ tó lọ sùn. Ẹ mo lálàá burúkú, mo ṣe kí nìkan fìyẹn lẹ̀. Ó lè wá wá nígbà míì kò lálàá burúkú náà, wọn lálàá burúkú yẹn yìí kà kún, alábìnrin má kà kún. Dépò tó fi fún yẹn kàn ní irun pẹ̀. Aláàárẹ̀ là á máa ń kà kún, là á máa ń fún yàn ní ìrò. Tá a máa ń fún ní ìrò pẹ̀lú ẹ̀, ẹni tó bá mọ̀ kó nífẹ̀ẹ́ sí ẹ, tó ṣàdúrà fún ẹ, tó ní pẹ̀gàn lérí ẹ̀. Gbé kí aláàárẹ̀ náà kò ṣẹ. Ọ̀lára mi kí ni ọ̀fẹ́ yàwó fífẹ́ ní rè. Ọ̀lára mi kí ni ọ̀nàwó lọ́wọ́ fífẹ́ ní rè. Ọ̀lára mi kí ni ọmọ kírun lásìkò fi hàn ẹ́ ní rè. Bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀lára mi kí ni ọ̀rẹ́ àlìjẹ́nà gbé inú àlìjẹ́nà ló ń wà fi hàn ẹ́ ní rè. Mọ̀lára mi kí ni wọ́n ṣá mi ládàá, wọ́n gún mi nìkan, wọ́n yìnbọn lù mí lójú ran, mo dà bẹ́ẹ̀ tó fẹ́ kú. Má fi hàn ẹni rè kan, wọ́n ní kò ní banalize ẹ̀, wọ́n kà kún kan. Kọ́lọ́run kó dúró tiẹ̀ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀. Àdúrà ayé gbàdúrà yìí lọ, inshallah. Ǹjẹ́ Ayatul Kursi nǹkan náà ṣe tó máa ń ṣe níbi kíni tí a bá kà á ti parí Baqara, sábàbí ẹ̀ ńkọ́, Ọlọ́run máa ń bẹ fún yàn ní ẹni ìṣọ́ títí ilẹ̀ yóò fi mọ́. Kí ni a tó fẹ́ nù gbèsè ayé wa? Ẹ̀wọ̀n tí Islam tó là kalẹ̀ fún rẹ̀ pẹ̀lú Ayatul Kursi, kí wàá ní ìtumọ̀ rẹ̀ nísìn? Kí ni nǹkan tó kó jọ sínú níbi ń pé ká ṣe Ọlọ́run bá ní àṣù? Ẹ má bá mi kà lọ. Wọ́n sọ pé kí ni Allahu? Kí ni ìtumọ̀ Allah? Ẹni tó yẹ ká sìn lódodo lóhùn nìkan. Al-ma'bud bi haqqin, ẹni tó yẹ ká sìn ní òdodo. Ó pè é. Oníkìní la ilaha illa huwa. Kò sí ẹnì kankan tá a lè fi ìjọsìn fún ní òdodo àyàfi òun. Ihun tó ń sọ ni ẹ̀hún nípa Ayatul Kursi. Tálẹ́ni náà tá a fẹ́ fi ìjọsìn fún ní òdodo? Ihun tó ń sọ lẹ́nu nìyẹn o. Ìwọ tó ń gbé ìjọsìn fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run tó tún ka Ayatul Kursi. Wọ́n ní gbọ́ ọ̀rọ̀ ń takora wọn. Wọ́n di mùnáfìkì mbẹ̀, àmọ́ ibi tó ń lọ gan. Tòótọ́ àdòkúrọ́. Alhayyu, ọba tó yẹ ká sìn ní òdodo yìí báyìí kọ́, huwa alhayy. Òun náà ni ọba alààyè títí lọ láéláé tí ikú òyì kàn. Gbogbo nǹkan ní òkú, kullu man alayha fan. Gbogbo nǹkan ní títà ó bá, ṣùgbọ́n Ọlọ́run ọba láyé kò ní ba láyé àti láyé àti láyé. Láàrin yẹn, ṣé ọba tó jọba alààyè tí kìí kú, òun ló yẹ ká lọ sábà níbi pé kó gùn wá lẹ́mìí ni, àbí baba aláwo, àbí baba lóòṣà, Àbí bàbá ní ṣọ́ọ̀ṣì, àbí àfáà gan tí ń dábàá ń pàfà lòun tí ò ríran. Ọlọ́run jẹ́ gùn lẹ́mìí, ẹ bá jẹ́ yẹn ká má jẹ́ Ọlọ́run kó tó wọn ṣe. Ọba yìí kọ́ atófara tì ní o, bí ògiri kọ́, nítorí pé ògiri lè dání kó wó lójijì, ògiri lè gbóná mọ́ni, ògiri lè baṣọ ẹni jẹ́, ó lè ba lẹ́yìn jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ọba ń kọ́ atófara tì ní fọkànbalẹ̀ ni. Wọ́n ti yé nísìn. Ìjọba tó yẹ kó dúró tì níbi pé kó gùn ẹlẹ́mìí náà ní kíni? Alhayy. Ìtẹ̀síwájú, Alqayyum, ọba tó dá dúró sàn án fún rẹ̀ láyì farati ẹnikẹ́ni ń pòun mú gbọ́kànlé níbi ìdúró mi ní gbogbo agbára àti gbogbo nǹkan láyé náà. Jama, òun wà láàfíà, òun wá ìlọsíwájú ń bi iṣẹ́, òun wá míkàlì kí ẹ̀kọ́ mọ́ bàjẹ́. Bákan náà lọ́run ọṣẹ dúdú kí ló fẹ́ ṣe pẹ̀lú gbèsè ayé ẹ̀? Dúkú ẹ̀ mọ́ bàjẹ́ lọ́rọ̀ ló pa àwọn òun tán rẹ̀ yé lásán àsìkò títò. Kódà òun gangan ní ó ṣokùnfà Ọlọ́run fi bínú sí ẹ lówó fi bàjẹ́ nírọ̀rùn. Farati Ọlọ́run, ọba tó dúró sàn fún rẹ̀, tó bá dúró tì ń gbòfì ó ṣubú ó tó bẹ́ẹ̀. Básìkò ikú ẹ̀ bá tó, ó kú ó máa lọ. Bó bá wọ Ọlọ́run kóun fẹ́ gbé ẹ ga pé kí ni kò ṣàìsàn kò ṣàárẹ̀, nígbà àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá ká fọ ẹ mọ́ kó nínú ẹ̀ṣẹ̀ náà, ìyà kan fẹ́ kẹnu sáré, ọ fẹ́ rí wàhálà wọn balẹ̀ kíá mọ́ tó wà lìjọ náà. Ọlọ́run ṣe mẹ́fà. Ṣẹ́rí bí ìgbára lọ́lọ́run bá náà ṣe ìdúró tí Ọlọ́run kóun nìkan ló yẹ kí yẹn gbára lẹ́sẹ̀ òun méjì àwọn kẹyọ gbogbo rọrùn fún yàn ní kò sí kankan mọ́. Ìhun tó ń sọ nìyẹn o, wà ní bẹ́ẹ̀ nù gbàgbọ́ nù gbèsè ayé pé bó ṣe yẹ kó rí nìyẹn. Ọba ọlọ́ba náà la ta'khudhuhu sinatun wala nawm. Ọba táwí òǹgbẹ kì í mu, ń jásí pé Ọlọ́run ọba kì í tògbé. Ọlọ́run tògbé. Wala nawm. Bákan náà ń gbé yóò sùn, ẹ̀fìn yẹn lẹ̀. Gbogbo àwọn babaláwo tẹ gbógúlé láyé, àtàwọn ọ̀gá ní ṣọ́ọ̀ṣì, àtàwọn àfáà náà tẹ gbógúlé láyé, ta nínú wọn tí kìí sùn? Àsìkò tó sùn jẹmọ tó bàjẹ́. Bọ́lá wọn bá dára fẹ́lómi ń gbà mí, ibi tí pé tó ṣẹ́ lómi ti ń ṣe kíní bẹ̀rẹ̀ wọn ti gbé lọ, iṣẹ́ ó sì bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbára lé Ọlọ́run wa. Ibi tó ti gbé ṣiṣẹ́ ń gbé iṣẹ́ yìí bá yọ ọ̀kan gbọ́dọ̀ wọnú ọ̀kan, ògbé tí ń gbé tí ń tó gbébọ̀ díẹ̀ díẹ̀, ó jẹ́ ti nǹkan bọ́ nù kan ní gbogbo iṣẹ́ ó dàrú. Wọ́n ti sọ pé kí lábájá tó bá lọ gbé kan sí kan o, àlìkìyámọ̀ lè rọ ẹ. Bàbá kí ló tẹ̀ ń sùn? Ẹ ti gbówó yín pé ìyá kí ló ń bàjá? Ọgbẹ́ ẹni tá a máa ń ròyìn pẹ̀lú àyè sùn, gbé kì í sùn rárá. Lọ́ba àlìkìyọ́lá la ta'khudhuhu sinatun wala nawm. Ọba tí kì í sùn, tí òun gbé kì í gbé, òun ni kò darí ọ̀dọ̀ rẹ̀ sọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀. Yóò tó ẹ̀tọ́ ọ̀rọ̀ ẹ̀ yóò tó fún ẹ, ó tiẹ̀ kó tó níbi àìsàn gbogbo ohun tó bá ṣe láyé. Àwọn ọmọ onílọ síwájú, àwọn máa ń kàwé ìwé òye wọn sí lọ́ba pẹ̀lú kíni? Pẹ̀lú kálámù yìí báyìí, kálámù yìí lọ́ba Ọlọ́run. Pẹ̀lú kíni? Pẹ̀lú ohun tọ́lọ́run tó pẹ̀lú ẹ̀ sínú kíní ẹ̀ wọ́n kẹta fi ń kọ́. Pẹ̀lú kíni? Kíní méjì yìí báyìí tó lọ́pọ̀ mọ́ ọkàn òdodo tó fi bọ́ Ọlọ́run ọba náà àti oríkèéríkèé àrùn pọ̀tọ́. Kí ló tó fẹ́? Kò tó fi Ọlọ́run ṣe fún ẹ. Ǹjẹ́ Ọlọ́run bá ń kọ́ ó ròyìn ara ẹ̀ pẹ̀lú kíní yìí? Lahu ma fi samawati wa ma fi al-ard. Gbogbo ohun tí ń bẹ nínú sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, ta ló ní? Ọlọ́run ló ní, òun ló sì jogún ẹ̀. Ń já sí pé gbogbo ohun tó kójọ láyé pátá látòkè délẹ̀, ta ló ní? Ọlọ́run ló ní. Kí ló wá fà á tó tún bá máa dùn mọ́ Ọlọ́run lọ? Gbégbé nǹkan mi nìkan mi bá ṣùgbọ́n ní ṣe irọ́ ò, bọ́lọ́run ti ní kò ṣe ní kò ṣe.
Tí ṣe tiẹ̀, Ọlọ́run kan ní gbà ló fásitì díẹ̀ kókó wá fún wa padà ni. Bá a ṣe wá ní kò lónìí bẹ́ẹ̀ ni kò ló fásitì díẹ̀ kókó wá fún wa padà. Kí ló wá fà á tó wá di mọ́yà pé rárá, òun fẹ́ filẹ̀, òun fẹ́ filẹ̀? Ó wá ń gbọ́ àwọn ọ̀nà tí ò yẹ kó gbà fi gbọ́ Ọlọ́run ṣọ̀tá. Padà gbọ́ fẹ́ ṣàbámọ̀. Ìgbọ́lọ́run ṣọ̀tá ní pé kí ni àwọn tó ń lọ bá yẹn lápèjú yẹn, ń gbọ́lọ́run ṣọ̀tá ni yẹn pé kí ni Ọlọ́run lábẹ́ nǹkan tí mo fẹ́ kò fẹ́ ṣe ọ̀wọ́ mọ́ wá bá tá ló lọ bá tá lọ lọ́run ọba. Má gbàgbé ìwọ àti ohun tó kójọ lárìsìkì, ilé àtìyàwó àtàwọn ọmọ àtọkọ ẹ àtàwọn òbí ẹ pátá, tahta mulkillah, lábẹ́ ìjọba Ọlọ́run lẹ́gbẹ́ wa ẹ nìkan tẹ̀lé ṣe. Ihun tí ń bẹ nínú ilẹ̀ pátá tẹ̀lé ṣe Ọlọ́run ló ní. Bí ń jásí gbogbo ìgbésí ayé làwọn gbé fún Ọlọ́run, gbé fún Ọlọ́run la máa ń gbé fún gbogbo ìgbésí ayé pátá, gbé fún Ọlọ́run bá. Man dhal ladhi yashfa'u indahu illa bi'idhnihi. Tẹ́lẹ̀ tó láyà tó làákì lọ́jọ́ àlùkìyámà kó òun fẹ́ ṣìpẹ̀ nǹkan wájú Ọlọ́run illa bi'idhnihi. Bí pẹ́ ó bá wáyé ńgbà fẹ́ ṣìpẹ̀ nìkan kan pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run padà. Ẹ wọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá já sí pé tá bá ń pèrò, ẹ máa ń tẹ̀lé àpèrò lẹ́yìn. Tá bá parí òun pípé ń tẹ̀lé lẹ́yìn bí pé gbogbo tí sọ ń sọ bá dé hayya ala salah àmọ́ tá sọ mẹ́ la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah. Tápèrò bá parí ìrun bùṣe, ìmọ̀ wá ń sọ lẹ́yìn Allahumma rabba hadhihi da'wati tamma, wọ́n sọ lẹ́yìn ìgbà tí a bá pèrò bùṣe. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá tọrọ àyè náà fún nǹkan, hallat lahu shafa'ati yawm al-qiyamah, ìpè mi ó tọ́ sóńtọ̀ lal qiyamah. Ń jásí pé Ànábì ńkọ́ nínú ẹni tó ṣìpẹ̀ lal qiyamah kí ni Ànábì wà nínú ẹ̀. Nínú tó fẹ́ ṣe òun ni ohun tí gbọ́ fi tọ́ sí ẹ̀. Ànábì tó fẹ́ ṣìpẹ̀ ẹ wo yóò sùjádà ní gàrà sábẹ́ àga al-arashi Ọlọ́run. Ọlọ́run ní irfa rasak, Ànábì gbére ẹ̀ dìde. Ishfa' tushaffa', is'al tu'ta. Ẹ̀dá Ànábì ṣìpẹ̀, àwọn tó fẹ́ ṣìpẹ̀ àgbà ìpẹ́ ń tó fẹ́ tọrọtọrọ ẹ̀ afọ rẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Láti gbé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba ní kí ló fi wáyé bẹ́ẹ̀. Wọ́n ké fọlẹ̀ àwọn ṣìpẹ̀ láti kíámà ìwọ òkúta ló mẹ̀ ládùúgbò ó sínú wọn o, pẹ̀lú bó ṣe ń gara yẹn tó ń buga ó sínú wọn o, ó ti yẹ nísìn. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Ọlọ́run bá ní gbogbo ohun tí ń bẹ níwájú wa báyìí, kò séyìí tó wọ̀n rí mbẹ̀. Òun ní màá ń pẹ̀ wa ma khalfahum, àti ohun tí ń bẹ lẹ́yìn wa gbogbo ẹ̀ lòun rí. Ọkàn pamọ́ èyí ń jásí pé bá ṣe nǹkan tí nǹkan náà hàn sí ẹ báyìí, Ọlọ́run rí. Èyí tó gbé pamọ́ sẹ́yìn, Ọlọ́run rí gbogbo ẹ̀. Ṣùgbọ́n níbi tójú ẹ̀dá gbé dé, ó sì níbi tí ìrìnà wa gbé dé. Ìbọn Ọlọ́run fàmì hàn wá láyé. Ogun tọ́lọ́run dá tó tàn yàn nígbà kan, ó sì bẹ̀rẹ̀ sí kú díẹ̀ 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 díẹ̀. Yẹ́wò yẹ kó fura mẹ́. Ọlọ́run ní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ayé yín, òun máa bayna aydihim, èyí tó kàn wájú yín báyìí. Ọ̀rọ̀ kìámà yín, oyé òun sí dáadáa, àmọ́ òun ní ṣàbòsí ẹnì kankan. Bó bá ṣe ṣe rẹ sí, bẹ́ẹ̀ ló bá rẹ̀. Bẹ́ẹ̀ ló bá rẹ̀. Ṣe rẹ̀ dáadáa. Ní ìgbàgbọ́ ń bí kíni, kò sí nǹkan kan tó fẹ́ gbé ṣe láyé tọ́lọ́run kò rí náà. Kò sí nǹkan náà. Ọlọ́run tó bá fún ara pọ̀ láwọn àyà kan tó yẹ kí ká fún wa pọ̀ lóyún. Ń jẹ́ àwọn màláíkà kan wà pọ̀ lẹ́yìn. Wa inna alaykum lahafidhin. Ọlọ́run tó lù bẹ́ẹ̀ fún wa. Bá màláíkà kan wà pọ̀ lẹ́yìn tí wọ́n sọ yìí, kiraman katibin. Àwọn ẹni àpẹẹrẹ tí wọ́n mọ nǹkan kọ dáadáa, ya'lamuna ma taf'alun, gbogbo tẹ́sí pátá kò sí ìtàn ní mọ̀ pẹ́. Ọlọ́run tó fi àwọn ilé ẹ̀rí kì í ṣe gbọ́dọ̀ bọ̀ orí rẹ̀ gbogbo ẹ̀kọ́. Àmọ́ kí ẹ̀rù tẹ̀sí gbà yín pé àìwá jẹ́ tó fẹ́ ṣe ìbáyẹn kọ́ àtọ́kọ́ ṣẹ́ kalẹ̀ tó fẹ́ jẹ́ fún Ọlọ́run bá gbé jẹ́ mi ṣàbùrù Àkídà sọ́ba ẹ̀, gbọ́ Ọlọ́run bá gbọ́. Iṣẹ́ aburú já kúnlẹ̀, má ṣùgbọ́n mọ́, má ta tẹ́tẹ́ mọ́, má jalè mọ́, má ṣe ṣìnà mọ́. Ètò ṣiṣẹ́ yìí tó bá pẹ́ tọrọ àforíjì, kò jẹ́ mímú fọlọ́run bá náà. Ẹni tó bá ṣàbòsí fún bí onítọ̀hún, bó sì bẹ́ ṣoore fún dáadáa, kóore náà kó kún. Ètò búbu tó lé ní oore jù láyé ní pé kí ni tó àlùjánnà Firdaus fún. Kọ́lọ́n kó ló pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run wá ní wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Ẹ wọ́n á sọ pé òun nímọ̀ nípa ìmọ̀ Ọlọ́run ọba. Ọ̀há, ìwọ ta ni? Àyàfi tọ́lọ́run bá fẹ́ ń pé kó mọ̀ ń pẹ́ nìkan ló mọ̀ ń pẹ́. Wa fawqa kulli dhi ilmin alim. Ọlọ́run nímọ̀ jù. Tọ́lọ́run bá sì fẹ́ náà ló fẹ́ ṣe. Tó bá wọ Ọlọ́run pé nínú àwọn ìmọ̀ rẹ̀ kó fi mọ̀ ẹ́, fi mọ̀ ẹ́. Tó bá sì gbọ́n fẹ́ fi mọ̀ ẹ́, bó tilẹ̀ kó pe àlìjẹ̀nu kó gbogbo ohun tó jẹ́ òṣàlàyé pátá, wàláhì onímọ̀ àti ìwọ Ọlọ́run. Ẹ wo bí gbogbo agbára sáàyà gbé fún òun ló ní kẹ́, òun ló ní kẹ́ ká wà lábẹ́ ẹ̀, ká tẹríba fún pátápátá pátá. Gbogbo ìjà lágbára kó wa ká délẹ̀ pátá, wàláhì alágbára gangan. Bẹ́ẹ̀ ni tó sọ nísìn lọ́mọ tọ́lọ́mọba fẹ́lẹ́mi ní mọ̀ díẹ̀ kan báyìí, ìmọ̀ chíńchín kan ní o. Wa ma utitum minal ilmi illa qalila. Ọlọ́run fún nímọ̀, ọmọ bá dáadáa lọ́dọ̀ rẹ̀ dáadáa ní o. Yóò wá ní bí ẹnìkan tó jò òun lọ́mọ. Ọmọ Kùránì dáadáa, ẹnìkan tó jò òun lọ́mọ. Ọgbọ́n fásí dáadáa, ẹnìkan tó jò òun lọ́mọ. Làákàyè múnádóko, ẹnìkan tó jò òun lọ́mọ. Ṣùgbọ́n pé léyìí Ọlọ́run ló fi máa bó ṣe ń ṣe yẹn láti ń gbáwọn yẹn kan ti ṣáájú ẹ̀ tán nímọ̀ jù ẹ lọ. Tó bá tó dọ̀la yẹn kan tó àwọn yẹn kan ṣáájú tán nímọ̀ bá dọ̀la bí wọ́n ṣe ń gbéraga yẹn sọ̀rọ̀ tó ti jù ọ lọ. Ǹjẹ́ mímọ̀ yẹn kọ́ abẹ́ mímọ̀ tí Ọlọ́run bá ní ó gbé wá, tó bá wọ Ọlọ́run Ọlọ́run fún yẹn. Wọ́n ní wasi'a kursiyyuhu samawati wal ard. Al-kursi ọ̀rọ̀ pọ̀ lérí ẹ̀, ṣùgbọ́n ìta mọ̀ níwọ̀n bá ní kí ni àyè bí ìgbésẹ̀ sí ọba àlekè ọlá, àyè bí ìgbésẹ̀ sí kí ni ọba àlekè ọlá, ọba tó ga lọ́lá, tí kẹ́ tó fẹ̀ tó kẹnu. Wọ́n ní àyè ìgbésẹ̀ sí ẹ̀ ńkọ́ wasi'a samawati wal ard, ó tóbi ju sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì lọ, ó fẹ̀ jùlọ. Àyàn àmọ́ imagine pé ha, Ọlọ́run náà tóbi nìyẹn. Ọlọ́run kí ló ṣe ọpọlọ ẹ̀? Lé trois places tó gbé sílé, gbogbo ẹ̀ máa ń sọ yẹ̀ náà ni ẹlòmíì ṣe trois places lọ, tí gbogbo ìlú náà ló kún. Ọpọlọ ẹ̀ padà wá. Àwọn àyà Qur'an wọ́n máa ṣe gbé wá fún wa tán tó fún ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kò gbà sí nígbà pọ̀ tọ́lọ́run ní kò ní sóhun sẹ́nu. Ìmọ̀ọ́dún kọ̀dàmáyé wọ́n ní kò sí àyè tọ́lọ́run bá ti ń pẹ́sẹ̀ sí, ó fẹ̀ ju sánmà méjì àti méjèèjì lọ. Ọba wọ ní àlùjánnà, ọmọ yìí tọ́lọ́run tó parí kalẹ̀ fún ẹni ọmọ ní àlùjánnà kọ́lọ́n kó ló tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ eléyìí báyìí tí Ọlọ́run ọba tó sọ ńkọ́, ọ sọ lẹ́tí tó ń bẹ́ tí yàn bá ń bẹ láyé sẹ́ tọ́lọ́run bá kẹ́yàn wáyé ìgbà yìí fún rẹ nínú kẹ́ má kọ́ lílé kótókótó tọ́lọ́run sì gbẹ́ láyé bí kíni kílé náà kò fẹ́. Bí yàn bá ń bẹnu lé ẹkún bẹnu lé kọ́kọ́lọ́ kó fẹ́ lé náà ni kò rí ìrìn nǹkan púpọ̀ bẹ́ẹ̀ kọ́kọ́lọ́ kó kẹ́ dáadáa. Ọlọ́run ṣe á lo ẹsẹ̀ ó ní ohun tọ́lọ́run fi ṣe ọ̀la. Ọlọ́run bá kẹ́ ọ náà mọ kí ló fẹ́ fowó fi ṣe tó kọjá mi kó gbádùn nínú ọ̀bá bọ̀ wá ṣe mọ́ mọ́ kọjá àlá o. Ìyẹn sọ pé kó kọ́ ilé tó lè gbénú ẹ̀ o. Pẹ̀lú mi ò kọ́ lónìí, yóò kọ́ sálẹ̀, yóò kọ́ étájì lókè, ìyá mẹ́sàn-án, ìyá mẹ́wàá, mélòó ló bí mọ́ mẹ́ta. Èyí tó kù náà fi ṣe. Ó tún wá kọ́lé àwọn obìnrin kalẹ̀ síbẹ̀. Obìnrin lọ bí kan ni o, ọ̀fẹ́ dómi ẹ̀ o, ń lọ ilé ẹlòmíì kan ni o. Lóòótọ́ àwọn yàrá kan wà mẹ́ fún obìnrin pé obìnrin àtọkùnrin kan yà láàrin ara wọn tó máa ń gbá wọn máa ṣe kíni. Èyí ni ó wà. Ṣùgbọ́n kò wá mábúlẹ̀ kó bú kalẹ̀ bẹ́ẹ̀ pé lágbájá ló mọ̀ kí lẹ́ fi ṣe. Ìwọ gan á ní yàrá mẹ́rin márùn-ún fún ẹ, kí lẹ́ fi ṣe? Wọ́n jẹ́ ẹ̀ ń yà ni o. Máa rántí pé ńjọ́ kan ó dá rẹ̀ ọ lọ filẹ̀.
Lẹ́nu kan òdiwọ̀n bọ́wọ́lọ́ bá ṣe mọ́ ni ẹ máa ń gbádùn mọ́ lẹ́yìn tó máa fi ìkẹ́ Ọlọ́run fi hàn lára ẹgbẹ́ Ọlọ́run kò kẹ́ mi, mo sì fi hàn pé ó kẹ́ mi, mo fi dúpẹ́ fún Ọlọ́run bá. Wala ya'uduhu hifdhuhuma. Wọ́n á ní sánmà méjì àtìlẹ̀ méjì ńkọ́, kò tí Ọlọ́run bá kò sì wíwo fún, kò pa lẹ́rù láti ṣọ́ láti wíwo tó ta ní ṣọ́ tẹ́lẹ̀ rí náà. Ọlọ́run bá náà kò pa lẹ́rù. Wọ́n ṣọ́ dì sí ẹ̀, òòrùn yọ lásìkò tó yẹ kó yọ, òòrùn ń wọ̀ lásìkò yẹ kó wọ̀, òṣùpá ń yọ láyé, ìràwọ̀ ń yọ, gbogbo pátápátá nù kí Ọlọ́run ló gbé wà. Ọlọ́run ń ṣọ́ wa náà. Gbogbo aburú pátá Ọlọ́run kó lé lérí wa. Ọ̀dọ̀ tá gbà tó fi rí ó là kalẹ̀ fún wa. Kí la tó ń fẹ́ jẹ̀ wọ́n? Ìjọba tá a wí báyìí kọ́, wa huwa al-aliyyul azim. Ọba náà ni ọba tí wọ́n fi ga ju gbogbo nǹkan lọ pátá. Bó tilẹ̀ wù kó ga tó nípò láyé, ó tó bẹ́ẹ̀ láti bá Ọlọ́run ọba tó dá yìí. Ayé o, ìsàlẹ̀ ló mọ̀ wá tó bá yí bẹ́ẹ̀ ṣe mẹ́dọ̀ ìṣe mẹ́dọ̀ ẹsẹ̀. Wọ́n ní man tawada'a lillah rafa'ahu. Tó bá rẹ̀ ńlẹ̀ fún ọba tó dá yìí báyìí fáwọn ẹrú Ọlọ́run láyé, orí rẹ̀ ńlẹ̀ fún ọba tó dá yìí fáwọn ẹrú Ọlọ́run láyé, túmọ̀ ẹ̀mí kí ni má gbé rẹ̀ ga fáwọn ẹni Ọlọ́run láyé, àmì ẹ̀ ní ẹ̀ o. Rafa'aka Allahu, Ọlọ́run gbé ẹ̀ ga. Ṣùgbọ́n òun ṣàkọ báyìí, Ọlọ́run rẹ̀ lẹ̀. Wọ́n ń bẹnu gbólóhùn gbà mí, ń bẹnu ìṣesí gbà náà, ìrìnsí gbà mí, rẹ̀ lẹ̀. Bí ohun tá a bá sọ abẹ́ gé, kò sẹ́nìkan tó sọ sí mọ́. Èèyàn ní ẹ̀ ẹ̀ka sọ bẹ́ẹ̀ lánàá gbọ́dọ̀ parí ẹ̀sìn. Al-Azim, ọba tó tóbi jùlọ. Kò sí nǹkan tó tóbi tó Ọlọ́run ọba, ọba tó ga jùlọ, ọba tó tóbi jùlọ. Ọlọ́run ló tóbi jù. Tó bá jẹ́ bẹ́ẹ̀, pàtàkì Ọlọ́run látò ní lọ. Jama, láti bẹ̀rẹ̀ dé parí, gbogbo kìíní ń kójọ lórí pé kíni Ọlọ́run ọba nìkan là á máa sìn. Òun nìkan là á máa ń darí gbogbo ètò sọ́dọ̀ ẹ̀. Òun nìkan là á máa ń gbára lé gbogbo ìṣòro. Ìmọ̀ bó tilẹ̀ kó ní tó, ò ní nǹkan kan. Ọlọ́run ló ní ìmọ̀ jù. Iṣẹ́ Ọlọ́run ọba ń kọ́ sí mi. Tó bá pẹ̀lú ẹ̀ nígbàkigbà tó bá lóòótọ́ Ọlọ́run ọba náà, ń já sí pé ìwọ gẹ́gẹ́ lára ń kọ́ nínú sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì láàrin ẹ̀rọ tí fi ṣe ẹ̀mí tó wà nínú tọ́lọ́run ọba tí ń ṣọ́. Gbogbo pé mo sa ọdún kìíní kan, ìwọ kọ́, Ọlọ́run ọba ló wà mẹ́. Kọ́lọ́ kó ló tó ẹnì kọ̀ọ̀kan. Tó bá ń ka kùrùsí òní lé ńkọ́, ọmọ bí ìtumọ̀ tó gbé dání òun ni mo sì lọ́pọ̀lọ́ ẹbẹ̀. Kọ́lọ́ mọ̀ fi ṣọ́ ìṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Jama, bí tí a ó sì lè nìyẹn, Ọlọ́run wà ní kẹ́lá bẹ́ẹ̀. Kọ́lọ́run kó ló tẹnì kọ̀ọ̀kan wa, kó wọ́n dáyà jẹ́ wa, kó fi ọlọ́kàn balẹ̀ sí kalẹ̀. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله